Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti dẹ̀bi lórí aláṣẹ Muhammadu Buhari látàrí ẹ̀sùn wípé ó ń kọ̀ láti gbowó tòlótòló padà, ìyẹn tírílíọ̀nù 1 lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìjọba pátápátá lẹ́yìn tí wọ́n ṣe owó náà kúmọkùmọ. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wọ́ ọbaláyé ẹ̀yà Ìgbò lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìgbésùmọ̀mí. Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Zamfara lábẹ́ àbúradà NLC àti TUC ti pariwo pé ìjọba ìpínlẹ̀ Zamfara ti kọ̀ láti san owó oṣù fún àwọn. Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Plateau náà ti ju ọwọ́ iṣẹ́ sílẹ̀ látàná lórí ẹ̀sùn wípé ìjọba ìpínlẹ̀ Plateau kọ̀ láti san owó oṣù fún àwọn náà. Àwọn Fúlàní darandaran ya wọ ìpínlẹ̀ Benue gbẹ̀mí lẹ́nu àwọn òṣìṣẹ́ elétò ààbò mẹ́ta léyìí tí ìjọba ìpínlẹ̀ Benue ṣe àgbékalẹ̀ rẹ̀, ọdẹ inú igbó kan pẹ̀lú àwọn ará ìlú méjì níye. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglets orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ sọ̀yà wípé ikọ̀ Golden Eaglets yóò fi àgbà han ikọ̀ Burkina Faso nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti fọwọ́ gan ní imú fáláṣẹ Muhammadu Buhari wípé òun ló jẹ̀bi látàrí bí ó ti ṣe kọ̀ àti gbowó tòlótòló tírílíọ̀nù 1 náírà padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìjọba pátápátá èyí tí wọ́n ṣòwò náà kùmọ̀kùmọ̀. Ìròyìn ti léde wípé ẹni tó jẹ́ adarí fún ikọ̀ alábẹ́sẹ́kẹ́lé èyí tí ń bẹ ní ilé ìgbìmọ̀ aṣòfin láti ṣe àyẹ̀wò sórí owó tòlótòló kan lẹ́yìn tí àwọn iléeṣẹ́ ìjọba pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ná ní ìnú àpà lọ́dún 2017, 2018, wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari làwọn ti fi èsì lé lọ́wọ́, àmọ́ wọ́n kọ̀ láti gbowó wọ̀nyí padà. Ẹni tó jẹ́ adarí ikọ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ Matthew Urhoghide, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń bẹ lọ́wọ́ wọn, àmọ́ tí wọ́n kọ̀ láti tẹ̀wájú lórí gbígbé ìgbésẹ̀ èyí tó kàn ó. Ẹni tó jẹ́ igbákejì adarí fún ikọ̀ alábẹ́lẹ́ṣẹ́kẹ́lẹ́ èyí tí wọ́n gbé kalẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, Hasan Hadejia, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ làwọn ti ṣe àyẹ̀wò sórí àwọn owó èyí tí iléeṣẹ́ ìjọba pátápátá tí wọ́n ná lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn sì ti rí pé wọ́n ná àwọn owó yìí ní ìlú àpà. Wọ́n pẹ́ láti ọdún 1999 ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn sì rí wípé owó tí wọ́n ná ní ìnákúnà ni wọ́n ná ní ọdún 2015, 2016, 2017 àti 2018. Wọ́n pẹ́ èsì rẹ̀ làwọn kó lé aláṣẹ Muhammadu Buhari lọ́wọ́ kí wọ́n lè tètè rí pé wọ́n gba àwọn wọ̀nyí padà, ìyẹn owó tó tó tírílíọ̀nù 1 náírà líye. Wọ́n pẹ́ kódà lẹ́yìn ìgbà tí àwọn ṣiṣẹ́ wọ̀nyí tán, àwọn tún ké sí ẹni tó jẹ́ adarí sí àyẹ̀wò owó wò orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ ò tí ì gbé ìgbésẹ̀ èyí tó kàn ó. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà níbẹ̀ ni wọ́n ti nawọ́ àlébù sí iléeṣẹ́ ìjọba àpapọ̀ èyí tí ń rí sí yíyẹ òwò ìwé wò ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àjọ NAFDAC. Bákan náà wọ́n ti nawọ́ gan àjọ NIMASA àti àwọn míì bákan o. Wọ́n pe àjọ NIMASA ni wọ́n nílò láti dá owó tòlótòló mílíọ̀nù 10 dọ́là padà sí àpò ìjọba owó tí wọ́n ná ní inú àpá. Wọ́n tún tẹ̀wájú wípé níṣe ni àjọ NIMASA ni wọ́n lọ rí fi mílíọ̀nù 5 dọ́là ń béèrè fún àyẹ̀wò lórí òfin owó tí ò ní ìtumọ̀. Wọ́n tẹ̀wájú gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí pátápátá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ èyí tí ń rí sí yíyẹ ìwé owó wò pátápátá láwọn iléeṣẹ́ ìjọba pátápátá, pẹ̀lú iléeṣẹ́ èyí tí ń rí sí àwọn ìwé tí à ń kà lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú iléeṣẹ́ ìjọba ẹ̀ka tí ń rí sí àìṣiṣe àyẹ̀wò àwọn agbègbè lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń ti iléeṣẹ́ ìjọba èyí tí ń rí sí owó ìná lórílẹ̀ Nàìjíríà àtàwọn iléeṣẹ́ ìjọba míì èyí tí wọ́n pọ̀ níye. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti wọ́n ọba láyé tí ẹ̀yà Ìgbò tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó lọ sí ilé ẹjọ́ tuurutu lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí. Ìròyìn ti léde wípé ọba láyé ìyẹn Eze Ndigbo, ìyẹn Frederick Nwajuga, lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ ní ìpínlẹ̀ Èkó pé òun ṣetán láti lọ rí kó ẹ̀yà Ìgbò ìyẹn IPOB wá sí ìpínlẹ̀ Èkó kíríkò ìrúdò kó lè balẹ̀ níbẹ̀. Ọba àlàyé yìí ní ọwọ́ àjọ DSS tó ń ti ọlọ́pàá padà bá lẹ́yìn ọ̀rọ̀ tí ó fi léde pẹ̀lú bí ó ti ṣe dúnkokò mọ́ àwọn ará ìpínlẹ̀ Èkó pé òun ṣetán láti lọ rèé kó àwọn IPOB wá sí ìpínlẹ̀ Èkó kí àlàáfíà kó ba lè di fíafíà ń bẹ̀ o. Wọ́n pe ọwọ́ bá lọ́jọ́ kìíní oṣù kẹrin ọdún tí a wà yìí, àmọ́ wọ́n tẹ̀wájú láti gbé ilé ẹjọ́ o. Ìjọba ìpínlẹ̀ Èkó lánàá nígbà tí wọ́n gbé sí ilé ẹjọ́ ní iwájú adájọ́ YA Adésànyà ní ilé ẹjọ́ gíga èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti ń fi ẹ̀sùn ìgbésùnmọ̀mí kan pé ọbaláyé Frederick Nwajagu ni ó ń gbìyànjú láti da ìpínlẹ̀ Èkó láàmú tí wọ́n fi fẹ́ da omi àlàáfíà ìpínlẹ̀ Èkó rú. Àmọ́ ọbaláyé tó jẹ́ Eze Ndigbo èyí tí ń bẹ ní Àjàó Estate ti ìpínlẹ̀ Èkó ó sọ fún adájọ́ Adésànyà wípé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Àmọ́ adájọ́ Adésànyà ó tẹ̀wájú nípa sísún ẹjọ́ náà síwájú di ọjọ́ kẹrin àti ọjọ́ karùn-ún oṣù keje ọdún tá a wà yìí láti gbọ́ ìgbẹ́jọ́ náà síwájú sí i. Àjọ àwọn òṣìṣẹ́ tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara lábẹ́ àbúradà NLC àti TUC ló ti tọwọ́ bọ̀wé báyìí pé ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí àwọn lẹ́nu tí wọ́n sì ń jẹ àwọn ní owó oṣù. Ìròyìn ti léde pé àjọ àwọn òṣìṣẹ́ NLC àti TUC èyí tí wọ́n ṣiṣẹ́ fún ìjọba léyìí tí Comrade Sani Aliyu léwájú fún àti Comrade Saidu Udu Mudu tí wọ́n léwájú fún, níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé fáwọn oníròyìn ní ìlú Gusau wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n ń jẹ àwọn lówó oṣù lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì ti kọ̀ láti dá àwọn lóhùn o. Wọ́n pẹ́ pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìjókòó àti ìpàdé èyí tí àwọn ṣe pọ̀ pẹ̀lú àwọn lẹ́nulẹ́rọ̀ ní ìpínlẹ̀ Zamfara làwọn wòye wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ò ṣetán láti gbọ́ràn sí àwọn lẹ́nu. Àjọ yìí ni wọ́n tún tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn fẹ́ fi àkókò yìí kéde fáwọn ọmọ Nàìjíríà pátápátá wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n kọ tí ìkún sọ̀rọ̀ tí àwọn ń bá wọn sọ lórí sanwó oṣù fún àwọn òṣìṣẹ́. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí owó oṣù 2 òun ní ìjọba ìpínlẹ̀ Zamfara ń jẹ àwọn òṣìṣẹ́ pátápátá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara. Nínú ọ̀rọ̀ èyí tí ọ̀gá àgbà yìí fi léde níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé wípé àwọn fẹ́ fi àkókò yìí fa ìjọba ìpínlẹ̀ Zamfara létí káwọn tó gbé ìgbésẹ̀ èyí tí yóò padà wá fa wàhálà ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà ní ìpínlẹ̀ Plateau, àwọn òṣìṣẹ́ ti daṣẹ́lẹ̀ báwọn òṣìṣẹ́ mọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba ìpínlẹ̀ Plateau wípé níṣe ni wọ́n ń jà wọ́n lówó, wọ́n sì tún kọ̀ láti dá àwọn lóhùn lórí gbogbo ìbéèrè táwọn ń béèrè lọ́wọ́ wọn. Àjọ òṣìṣẹ́ èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Plateau, ìyẹn Joint Negotiating Council ti ìpínlẹ̀ Plateau, ni wọ́n ti pa láṣẹ fáwọn òṣìṣẹ́ pátápátá láti lọ rí wábì kan lọ rí jókòó sí nígbà tí ìjọba ìpínlẹ̀ Plateau ti kọ̀ láti dá wọn lóhùn gbogbo ìbéèrè tí wọ́n ń bi wọ́n. Wọ́n pe ní dèdè ọwọ́ alẹ́ àná ní àwọn àjọ òṣìṣẹ́ kéde pé kí onílé gbélé lọ fún àwọn òṣìṣẹ́ kí wọ́n sì dáṣẹ́ sílẹ̀ lórí bí ìjọba ìpínlẹ̀ Plateau ti ṣe kọ̀ àti gbọ́ràn sí wọn lẹ́nu. Àwọn òṣìṣẹ́ wọ̀nyí ni wọ́n nà ká lébù sí gómìnà Simon Lalong lórí bí ó ti ṣe kọtí ikú sí gbogbo ìbéèrè wọn.
Pátápátá. Nínú ìwé èyí tí alága fún àjọ JSNC tí ó fi léde, Titus Malau, pẹ̀lú akọ̀wé rẹ̀ Timothy Gopep, níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Plateau ni wọ́n kọ etí ìkúsùgbò ìbéèrè táwọn náà ti ń bi wọ́n. Wọ́n pẹ́ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ àwọn ti fún wọn ní gbèdéke ọjọ́ 7, àmọ́ ní ìgbà tó yá àwọn tún fún wọn ní ọjọ́ 4 sí o. Wọ́n pé àwọn ti kọ́ pa wọ́n ní ìkìlọ̀ ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tí a wà yìí, kó di pé àwọn ti kì wọ́n nílọ̀ ní ọjọ́ 3 oṣù tí a wà yìí. Wọ́n pé àmọ́ lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ Plateau tí wọ́n fi ọwọ́ ẹ̀yìn rọ́ ọ̀rọ̀ wọn tì sẹ́yìn làwọn jókòó lánàá tí ń ṣe ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti wòye ìgbésẹ̀ èyí tó kàn ó. Wọ́n pé lẹ́yìn ìgbà tí àwọn jókòó pẹ̀lú àwọn adarí tí ó jẹ́ ti òṣìṣẹ́ tó wà ní ìpínlẹ̀ Plateau làwọn wòye pé kí àwọn tètè kéde kónílógbélé fáwọn òṣìṣẹ́ pátápátá kí wọ́n ti dáṣẹ́ sílẹ̀ láì ṣe ohunkóhun mọ́. Àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Benue ni wọ́n tún ti ṣe ìkọlù sí àwọn ará ìlú. Wọ́n pé àwọn Fúlàní darandaran ní ọjọ́ Tuesday tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun lọ́gbẹ̀mí lẹ́nu èèyàn bíi 6 níye. Bákan náà tí wọ́n tún gbẹ̀mí lẹ́nu àwọn òṣìṣẹ́ elétò ààbò. Wọ́n pé òṣìṣẹ́ elétò ààbò tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Benue tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọdún tó kọjá àti ẹni tí ó jẹ́ ọdẹ kan èyí tí ń pẹran nínú igbó. Ìròyìn tẹ̀wájú pé lágbègbè Ọ̀tẹ̀sẹ̀ èyí tí ń bẹ ní Ngbam ní ìjọba ìbílẹ̀ Zuma ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lẹ́yìn tí ó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ẹnìkan lẹ́yìn tí ó sọ orúkọ rẹ̀ ní Dave ló ṣàlàyé fún àwọn oníròyìn ní ọjọ́ Wednesday wípé lóòótọ́ ni èèyàn 6 níye ni wọ́n jọlọ́run nípè, àmọ́ mẹ́ta lára àwọn tó jọlọ́run nípè ni a ti rí àwọn òṣìṣẹ́ elétò ààbò tí ó jẹ́ ti ìpínlẹ̀ Benue, àmọ́ ọ̀kan lára àwọn bíi 6 yìí náà ni ó tún jẹ́ ẹnìkan èyí tí ó ń pẹran nínú igbó. Wọ́n pe ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Paul, ìyẹn fún gómìnà Samuel Ortom, ìyẹn Paul Emba, ó fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá pé lóòótọ́ ní ẹ̀mí òṣìṣẹ́ elétò ààbò bíi 3 ó bọ́ lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní darandaran ya wọ ìlú Ọ̀tẹ̀sẹ̀ èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Zuma. Ìròyìn tún tẹ̀wájú pé yàtọ̀ sí àwọn mẹ́ta wọ̀nyí, wọ́n gbẹ̀mí lẹ́nu ọdẹ apẹran kan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue o. Wọ́n tún tẹ̀wájú pé àwọn ará ìlú méjì kan wọ́n ti kọ́kọ́ gbẹ̀mí wọn kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé gbogbo èèyàn tí wọ́n padà kú nínú wàhálà tí wọ́n ti làásìgbò yìí ló pé 6 níye. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglets tọ́jú orí wọn ò ju ọmọ ọdún 17 lọ, ìyẹn Nduka Ugbade, ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ Golden Eaglets ni wọ́n yóò gbìyànjú láti tún pegedé fún ìpele èyí tó kàn. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Golden Eaglets orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti fọwọ́ lùyà wípé ikọ̀ Golden Eaglets ilẹ̀ yìí ni wọ́n yóò gbá bọ́ọ̀lù dáadáa sáwọn lórílẹ̀-èdè Algeria níbi tí ìdíje yóò ti wáyé, nígbà tí wọ́n yóò máa fẹsẹ̀ lùsẹ̀ pẹ̀lú ikọ̀ Burkina Faso ní ìdíje tí yóò wáyé lónìí lónìí o. Ikọ̀ Golden Eaglets ni wọ́n ń gbìyànjú báyìí láti pín wọn pèrèdé láti lọ gbá ìdíje ife àgbáyé, ìyẹn World Cup, lẹ́yìn tí yóò fún wọn láǹfààní láti lọ fún ìdíje yìí ní ìgbà 11 irú rẹ̀. Ugbade lè jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Golden Eaglets, wọ́n na ti orílẹ̀-èdè South Africa lámì 3-2 lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ lulẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú ikọ̀ Morocco. Ìròyìn tún tẹ̀wájú wípé àmọ́ ikọ̀ Cameroon àwọn gbìyànjú láti rí ikọ̀ Burkina Faso ni wọ́n gbìyànjú láti nà ti Cameroon lámì 2-1. Wọ́n pé ìdíje yìí yóò wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Burkina Faso lónìí olónìí. Àmọ́ Ugbade nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti ń gbìyànjú báyìí láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbáradì nínú ìdíje èyí tí yóò wáyé lónìí. Àwọn ò ṣetán láti já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀ tó pé àwọn ṣetán láti lọ fún ìdíje ife àgbáyé èyí tí ń bọ̀ lọ́nà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà.
Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìwé yìí lẹ́ẹ̀kan sí i. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti nàka àlébù sáláṣẹ Muhammadu Buhari lórí bí ó ti ṣe kọ̀ àti gba owó tùlùtùlù tírílíọ̀nù 1 náírà padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìjọba èyí tó ṣe owó yìí kúmọkùmọ lọ́dún 2016 àti 2017 pẹ̀lú 2018 bákan náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wọ́ ọba láyé èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó Eze Ndigbo lọ sílé ẹjọ́ tuurutu lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí. Àjọ NLC TUC tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ò fáwọn lówó oṣù 2. Bákan náà, àmúwá fún yín wípé ní ìpínlẹ̀ Plateau, àwọn òṣìṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nàka àlébù sí gómìnà Simon Lalong tí wọ́n sì dáṣẹ́ sílẹ̀ lórí àìsanwó oṣù fáwọn náà. Nínú ìròyìn tó wáyé ní ìpínlẹ̀ Benue láti mú wá fún yín wípé àwọn Fúlàní darandaran wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn mẹ́fà, àwọn òṣìṣẹ́ elétò ààbò bíi mẹ́ta níye. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá ṣàlàyé fún yín pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglet Ugbade ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ Golden Eaglet ò ní fà sẹ́yìn nínú ìdíje tí yóò wáyé lẹ́ní, àwọn yóò fi ẹ̀gbà hàn ikọ̀ Burkina Faso láti pé àwọn òpègèdè fún ìdíje ife àgbáyé tí ń bọ̀ lọ́nà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ mi. Títí dìgbà míì, ẹ jẹ́ àṣẹ jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.